Mawada Consult wà fún ni bí ìdílé òṣèlú tí gbọ́ngbọ́n sì kán sí i.
يظنون بي خيرا وما بي من خير، ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكل لي يا مولاي في موقف الحشر.
وكن لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀kẹ́ àtọ̀rọ̀gẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
صلى الله عليه
Ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ kọ́lọ́n kó bá mú bá Ànábì àtàwọn aráalé rẹ̀ àtàwọn sàábẹ̀ rẹ̀ àti gbogbo àwa náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún ṣe nírọ̀rùn fún wa láti pàdé ní alẹ́ yìí láti máa bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń bára wa sọ̀rọ̀ ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀. Àbí Ọlọ́run ọba, àwa tá à ń wí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́, kọ́lọ́njẹ́ máa ṣe wá láǹfààní. Ní òní, pẹ̀lú ògo Ọlọ́run ọba, láì ní gbára lásìkò, segment tá a kọ́kọ́ máa fi ń bẹ̀rẹ̀ náà la fi bẹ̀rẹ̀ kíka hadith tó wà nínú tírà Bulugul Maram min Adillatil Ahkam ti Alhafiz Ibn Hajar Al-Asqalani, kọ́lọ̀kúba kí a fà náà. Àmọ́ kó tó di pé a bọ̀ síbi kíka hadith, à ń fi dídí àsìkò yìí a fi ń ṣàdúrà fún àwọn tí wọ́n ṣe onígbọ̀wé tó wa orí ayé àtàlùkìyàmà, kọ́lọ̀kúba ṣe fún wọn. Gbogbo tí ń bà wọ́n nú jẹ́, kọ́lọ̀ mọ́sà sọ́dì nínú fún wọn. Gbogbo tí ń dùn wọ́n nú, kọ́lọ̀ mọ́ fi ọwọ́ bànújẹ́ kàn wọ́n. Á ní gbogbo ládàtà bá rí níbi prógrámù yìí, kọ́lọ̀ kó bá mú bá màmá wọn àti bàbá wọn tí wọ́n wà níwájú Ọlọ́run ọba. Abẹ́ Ọlọ́run ọba, kọ́lọ̀ kó mọ́sà bá kẹ́ àwọn méjèèjì, kọ́lọ̀ bá ṣe wọ́n ní ẹni àlùjánnà. Àfi dídí àsìkò yìí àfi ṣàdúrà fún gbogbo òkú mùsùlùmí tó ti lọ náà, kọ́lọ̀ mọ́sà bá kẹ́ gbogbo wọn, kọ́lọ̀ kó ṣàánú àwa náà, kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Hadisi tí a fẹ́ kà lónìí, àfàwà Sheikh Saad Sarumi wọ́n ti wà nù studio láti lídìí wa. Ẹ dákun, ẹ jẹ́ kí a farabalẹ̀ dáadáa. Gbogbo àtàbá ní tírà yìí lọ, tírà Bulugul Maram min Adillatil Ahkam, gbogbo àtàbá ní lọ́wọ́ ká lọ ṣe, ká máa fi ọkàn bá wa lọ, kọ́nà kó ṣe ní ìrọ̀rùn fún wa. Bismillah.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد
صلى الله عليه وسلم،
وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
À ń dúpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yin Ọlọ́run ọba àti ọlá rẹ̀.
Ìtumọ̀ sí fún anna Muhammad sallallahu alayhi wa sallam fil mala'i al-a'la inda al-malaika, yẹn bí àìtọ́ gàrọ́dọ̀ malaika kọ́lọ̀ bá ń bá anna Muhammad. Asẹ́kùbọ̀ asọ́látù náà kún bá wọn sọ̀hábà anna Muhammad, bákan kún bá wọn tabi'in, kún bá wọn tabi tabi'in àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà anna Muhammad sallallahu alayhi wa sallam tó fi jọjọ́ alqiyama. Àmín. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bí àwọn bàbá sábà ṣe sọ, a fara nínú báàbù tankan nípa báàbù nìka yẹn náà. Tó àdìs tó tẹ̀lé nípa pé tó ń ka al-mar'a li arba'a tó òun náà ní
Kà lọ́sẹ̀ tó kọjá.
So àwa tẹ̀lé tó tẹ̀lé nínú báàbù náà, òun náà inshallah subhanahu wa ta'ala, òun náà kàlí ni. So òun náà dá àdìs àfáwà Abi Hurairah náà ni radiyallahu ta'ala anhu, àwọn náà wà gba àdìs ilé náà wà. So kàkà hadith náà. Bismillahir rahim. وعنه أن النبي صلى الله عليه وسلم كان إذا رف إنسانا إذا تزوج قال: بارك الله لك وبارك عليك وجمع بينكما في خير. Afáwọn Abu Hurairah radiyallahu ta'ala anhu, nínú àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ lọ́dọ̀ náà Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ẹ̀kọ́ bàtàbàntà tí àwùjọ nídìí rẹ̀. So àdúrà yìí nínú àkọ́kọ́ tó kọ́ lọ́dọ̀ Muhammad sallallahu alaihi wa sallam, nínú àwọn nítorí pé nígbà kan Ọlọ́run ní kí kò ó wọ́n ni láwùjọ ni.
Àwọn èèyàn tí ẹ mọ̀ Gbà táwa ń grow up, àwọn gbọ́ rí.
Àwọn èèyàn mọ̀. A máa gbọ́ bí tẹ̀tẹ̀lẹ̀.
Gbà tó dípá bẹ̀rẹ̀ sí ní mix mọ́ àwọn àfáà wa kọ̀ọ̀kan tí wọ́n ń gbìyànjú lórí súnnà láti ṣe ń gbọ́ pé èwo tún lélẹ̀, wọ́n wá ká yọ̀ wá gún.
So náà ni mo rántí gbà tí Ṣéèkì wa bẹ́ẹ̀ ló ṣe rí nù, kútúbà làwọn mọ̀ ọlọ́mọ pé bákan lọ́wọ́ lọ́kọ̀ tó.
Kútúbà làwa mọ̀ àdúgbò ni.
Àmọ́ irú àwọn àfáà tó lọ́n fi sàánú wa pé ń dákọ̀ kí ń dákọ̀ wọn. Àwọn àfáà wa Sheikh Suyuti Gama, bàbá Suyuti Gama,
Hafizahullahu wa ra'ah.
Kọlọ́ bá sáré kó dáadáa fún wa. Àwọn ní Ọlọ́run ló sábà bíi tí wọ́n ti Bulugul Maram yìí ni o. Alhamdulillah, akéyàn lọ́dọ̀ wọn ni.
Allahu akbar.
Kàmú tó wà tún sọ bí a tún fara náà àmọ́ àtọ́lá mọ́ àtọ́ náà.
Kó bá a ṣàlékún dáadáa fún wọn.
Báwọn àfáà sì wá wà Àṣàbálà gbànú kọ́nà bá ṣe àlékún dáadáa fún gbogbo wọn.
Àti gbogbo àwọn àfáà wa yòókù náà.
Torí tó yẹ máa ń ṣe ẹ̀ tí ọ̀rọ̀ fún al-ilmi nílò àwọn
Ẹ̀sìn wá wà tìgbà táwọn tíra yìí ti ń bẹ, kó wá jẹ́ pé nírú táìmù tẹ ṣàǹfààní ò lè ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣàǹfààní.
Tó
Pé a jìnnà sí mímọ̀ púpọ̀.
Kọ́lọ́kọ́lọ́ kó sànù ni. Wallahi alazim. Tó wọ́n sọ wípé tẹ́yìn pé ẹ̀ ti dàfà ẹsẹ̀ bẹ̀rẹ̀ kéwù ẹ̀ máa wò pé èwo lé mọ́mọ́ tẹ́yìn bá nígbà tá a bẹ̀rẹ̀ sí kétí àyè lóòótọ́, àmọ́ pé àṣẹ nǹkan pẹ́, àṣẹ nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀. Wallahi alazim. So àwọn súnà pọ̀ nínú síra ìwòsàn wa wọ́n tún wá tún sọ àwọn tíra mi náà síbi ọ̀mdà la ẹ̀sẹ̀ parí jọ yìí.
Umdatul Ahkam.
Kitabu nìkan jọ yìí. Ẹwà àwọn ẹ̀kọ́ ńláńlá tí Sheikh Abdul Ghani Al-Maqdisi rahimahullah ta'ala.
Al-Maqdisi.
So bẹ́ẹ̀ wọ́n sì wá rí káàkiri nù. So wípé àwọn kìíní inú àwọn àdúrà tó yẹ pé wọ́n ní àwùjọ, Ọlọ́run ẹ̀sẹ̀ ń fi wú àwa kọ̀ọ̀kan kọ̀ọ̀kan àtàwọn kọ̀ọ̀kan náà àgbàlagbà láti fi yé súnà yẹn ni.
Láti fi yé súnà.
So
Ọlọ́run kó wá kí àwọn àgbàlagbà tí wọ́n ti lọ náà.
Àmín Allah, àmín. Tó ní pé àbọ̀ àwọn Abu Hurairah radiyallahu ta'ala nínú kí wọ́n tó kílẹ̀ dànù Muhammad
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní pé wọ́n ní kánà sallallahu alaihi wasallam wọ́n ní kánà idha raffa insanan tazawwaj, àmì Muhammad sallallahu alaihi wasallam tó bá fẹ́ lọ kí ẹnìkan tó fẹ́ ṣàdúrà fún ẹnìkan tó ẹsẹ̀ sí kíni, Kọ́lọ́n kó fi kọ́lọ́n jẹ́ pé kí ọwọ́ ọkọ àti ìyàwó kan máa ṣe kíni kan gbọ́ ara wọn yé.
Sallallahu alaihi wasallam. Tó ẹsẹ̀ ṣe ìyàwó. Torí pé à ń ṣe ìyàwó ni Àmọ́ nǹkan tá a bá pàdé ń bẹ.
Àsìkò wọn kọ́ dán.
Walakinnani abuki ala al-mutazawwiji.
Bó ṣe rí nù ni pé àwọn tó bá rí ẹni tó bá ń lọ ilé ọkọ báyìí pé àwọn fẹ́ wọ́n náà tó fẹ́ lọ sí ìyàwó, wọn á gbé ẹkún yìí. Wọ́n bá sì ń gbòkú lọ bí sàárè.
Àwọn pé àwọn kásì kankan.
Wọn àbalẹ̀ yìí. Àmọ́ ee ìwọ́n náà fẹ́ sí ìyàwó tó bá bọ́ síbi ìgbéyàwó.
Kí la mọ̀ tí ó bá pàdé ń bẹ̀?
Tó wà ń bẹ̀.
Ẹlòmíín nìsín, ọkọ tó fẹ́ fẹ́ dáadáa ní ọmọ sí kúlẹ́kúlẹ́ torí tí ń wá bá ti rí tán, yọ bẹ̀rẹ̀ wàhálà ni. Bẹ́ẹ̀ náà lobìnrin míì náà yọ kàn wọ́n wọ ọkùnrin tọ̀, jẹun wọlé tán.
Abilábájá náà kọ́ yìí ni.
Ẹ mọ̀ ẹ máa wò pé ah, gbogbo ó sì change lẹ́ẹ̀kan náà.
Ó sì á wọ́n wò pé
Ẹni tó wá jẹ́yàn dáadáa kó tó di pé wọ́n fẹ́, yóò wá di pé à ń ṣépèlé rẹ ni. Ọlọ́run mọ́sá sọ wọ́n bẹ̀ fà.
Àmín Allah.
Ẹ̀rí pé wùyí wọn ni sọ ó tó kéèyàn bẹ̀ kó mú ẹ̀ sọ pé walakinnani abqi.
Walakinnani abuki alal mutazawwij. Ẹ rán mi létí alákọ̀ọ́kọ́.
Wọ́n ní
Wallahi la abuki ala sakini sawa walakinnani alal mutazawwijina.
Wọ́n máa ń gbé láàpọ̀, wọ́n máa ń gbé, wọ́n máa ń gbà tó máa bẹ̀rẹ̀ sí ní bí òkú àwọn tó ń gbénu sàárè, wọ́n ti bàbá wọn ti bò wọ́n mọ́lẹ̀, wọ́n ti bò Wọ́n ti pa fáìlì wọn dé.
Àwọn ti parí iṣẹ́ títí wọn.
Subhanallah.
Àmọ́ ẹlòmíì látàrí tó lọ́kọ, látàrí pé ó níyàwó, ó wà láyé, kò sì dàbí pé ó ń bẹ láyé gan.
Allahu Akbar.
Ẹ oríṣiríṣi là ń gbọ́ nísìnyí pé ẹlòmíì wọ́n lọ wọ depression. Ẹni tí ò bá ti wọ̀ ọ́ rí òní Ọlọ́run kó ṣàánú wa ni. Ẹni tí ò bá ti wọ̀ ọ́ rí, Ọlọ́run má jẹ́ á wọ̀ ọ́ o, Ọlọ́run má jẹ́ á wọ̀ ọ́, kọ́lọ́run kó ṣọ́ gbogbo wa. Òun ni hadith tá a fẹ́ kà yìí ló fi ṣe pàtàkì. Ẹ wà rí bàbá ìyàwó mi yóò sùn aláyẹ̀kún pé ọmọ yìí nìsín, ẹ ibi tó ọmọ yìí ń lọ ta ló mọ̀ ọ́? Ọlọ́run kó ṣàánú.
Wọ́n pe ọmọ tó yẹ kó ti wà ní àkàtà wọn tẹ́tẹ́lẹ̀ tó àwọn náà mọ ìwà rẹ̀, àwọn náà mọ bó ṣe wúlò fáwọn tó, àwọn náà mọ dáadáa tí ọmọ yẹn náà máa ń ṣe fún àwọn.
Bàbá mi tiẹ̀ mọ bí tọmọ rẹ̀ kù sí, ó sì mọ̀ pé ẹ ọmọ mi kò lápọn, kò lè ṣe wàhálà tó bẹ́ẹ̀. Ẹ ọmọ mi wà délé ọkọ wọn mọ̀ wá tì káàkiri. Ọmọ tó yẹ pé tẹ́lẹ̀ náà, tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n mánéjì rẹ̀ nílé ni o.
Ẹ̀mí yóò ti wá sùn tẹ̀ tí wọ́n
Tọ́ ó dà pé kò sí àwọn ilé àná bá wọn mọ́ nìsín, àbí àbá sì wà
Àwọn bẹ̀ o.
tí wọ́n ti lọ pé kó lọ ro kà fún gbogbo agboolé àbí Láìláì.
Tó gba orógùn ńláńlá bàbá yóò máa.
Tìjáàbù tìjáàbù.
Adélé káyà máa ró. Wọ́n sùn bí alábàá wá dìrú yàrá rẹ̀.
So ó dà pé tí wọ́n pa àwọn òbí lẹ́kùn nù pé ibi tí ń lọ yìí ta la mọ̀ tí àwọn ẹlòmíì ti dúró pé àyín ṣe ń bọ̀ wá náà nù, ṣebí oní ilé olówó ló ti wá.
Àbí wọ́n ti wá ẹgbẹ́ kìnìún wọ̀nyí. Ẹ̀kún ìsọ̀ka àwọn olú ẹgbẹ́ lélẹ́rí.
Gbẹgbẹ.
Ẹgbẹ́ lélẹ́rí.
Ẹ jẹ́ kó rù.
Ǹjẹ́ kó rù. Ọ̀pọ̀lọpọ̀ náà kó sànù pé ọwọ́ lọ́kọláya ọ̀rọ̀ tó pé ó ga ni, kì í sọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ tí ò rẹ́rìn ni.
Ọkọ tí ó láàánú ọmọ wa lóbìnrin ní kọ́lọ́n kò ṣe fún wọn.
Àmín Allah ọ̀dọ́
Àwọn ìyàwó tí wọ́n láàánú àwọn ọmọ wa lọ́kùnrin kọ́lọ́n kò ṣe fún wọn.
Àmín Allah. Pé Abu Hurairah radiyallahu ta'ala anhu wọ́n tánà sallallahu alaihi wasallam tó wá rẹ̀ tí ń lọ ilé ọkọ lọ́kọ àti ẹ̀pà méjì wọ́n ti gbá hàn ayé pẹ̀tọ̀ alhamdulillah àti ẹ̀fẹ́ nù kò pé afẹ́fẹ́ ra wọn àti wá so iye wọn. Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní wọ́n ní àdúrà tí máa ń ṣe. Òun náà ni pé Ànábì ní ó ní barakallahu lak wa baraka alayk wa jama'a baynakuma fi khayr. Kí ni ìtumọ̀ àdúrà ni pé barakallahu lak, pé Ọlọ́run ọba kó fi àlùbáríkà, kó fún ní àlùbáríkà tó jẹ́ kí àlùbáríkà rẹ̀ kó máa jẹ́ títí tiẹ̀ láwọn bẹ́ẹ̀ láwọn
Pẹ̀lú ìyàwó tó ń gbé yìí àbí pẹ̀lú ilé ọkọ tó ń lọ yìí.
Pé àlùbáríkà Ọlọ́run ọba laka, barakallahu laka, Ọlọ́run kó jẹ́ ká àlùbáríkà kó máa jẹ́ títí ẹ̀. Ẹni pé láàmù yẹn bẹ̀ wọn àní láàmù istihqaqi àbí wọ́n sọ pé láàmù ikhtisas, yẹn ni pé láàmù yẹn ni pé ẹ wá pé istihqaq ni pé kọ́ jẹ́ ní tó pé Ọlọ́run máa ló ní àlùbáríkà Ọlọ́run ọba látara pé òsì ìyàwó yìí.
Kálùbáríkà Ọlọ́run ọba kó máa jẹ́ títí ẹ, Ọlọ́run ló ní àlùbáríkà. Àbí bẹ́ẹ̀ náà làwọn àgbàlagbà ti mú ni pé ká tọrọ àlùbáríkà fún àwọn ọkọ àti ìyàwó táwọn èèyàn gbọ́dọ̀ má sanwó àlùbáríkà, àbí bẹ́ẹ̀?
Abábù mi tó lè yọ.
Ká má sanwó àlùbáríkà.
Ọlọ́run ni máa ń bóyá àlùbáríkà kàmá tara wa jẹ. So Ọlọ́run ni máa ń bóyá àmọ́ èèyàn lè wùwà àlùbáríkà, ìyẹn lè wùwà àlùbáríkà. Ọlọ́run fàdá lápò ìwé ní sọmọtò àlọ́dọ̀ àfa ní kí olódò àfa rẹ̀ tí wọ́n ṣe dáadáa sábà rẹ̀, kọ́dà bàbá wà sàdúrà fún un.
Àlùbáríkà ọmọ jẹ tiẹ̀.
Kọ́dà àfa mi barakallahu fik. Tó pé torí téèyàn bá ṣe dáadáa, téèyàn bá ṣe àdúrà fẹ́ni tó ṣe dáadáa fún yàn, ní tó kílẹ̀ ní pé kádùrà ní kíni.
Àdúrà àwọn bàbá alájà gbà nù. Tí téèyàn bá ṣe dáadáa níwájú wọn, barakallahu. Ìjọba àwọn náà lọ bá wọn ta lọ ziyara wọn tó ń bá wọn lọ, barakallahu. Dúpẹ́ fọlọ́.
Ọlọ́run ń gbàdúrà àwọn afa lára àyàn pé barakallahu lak, barakallahu fik, Ọlọ́run fún alábàákà. Tó pé kí n téèyàn bá jẹ́ ẹni tó ṣe dáadáa, ẹ pé al-jazā'u al-ihsān, al-jazā'u al-ihsān illa Kò sẹ́sẹ̀ kankan fún dáadáa ju
Illa al-ihsan. dáadáa náà lọ.
Àbẹ̀kọ́ ni Ẹ̀san tí téèyàn bá ṣe dáadáa, ẹni tó gbà lẹ́san náà ní dáadáa. Tó ní pé gẹ́gẹ́ pé téèyàn bá wùwà bẹ́ẹ̀, wọ́n ní barakallahu laka, barakallahu fik, ọlọ́run bùn ọlọ́bẹ̀ká. So wọ́n rà pé èèyàn ṣe àfa yẹn, àwọn àfa tó kí wọ́n jẹ́ Al-Qur'ani. Ànábì ní khayrukum man ta'allama al-Qur'ana wa 'allama. Àwọn ní kankan mi tàn ṣe ju pé wọ́n ń sin wàhálà náà ni wọ́n ń ṣe fẹ́sìn Ọlọ́run ọba. Ìtàn jòkó tì náà nù ni oúnjẹ aláàlẹ́ ni wọ́n ń jẹ, wọn lára mú kan tó ń jẹ ní Ọlọ́run ọba àbàkà tó wọ̀ náà ti ṣe dáadáa. Pé Ọlọ́run lè wọlá dáadáa àwọn ẹ̀san pé ọmọ yìí náà wọ́n ra tí wọ́n béèrè tí wọ́n ṣe fún ọ yìí, kọ́lọ̀ sí mo bọ̀. Wọ́n sọ yẹn wọ́n dàkík.
Nǹkan téèyàn máa ń jẹ́ ẹ̀rán ní àlùbáríkà.
Èèyàn lè fi ìwà béèrè rẹ̀ tí ó sì ṣàdúrà fún ẹ pé tẹ́yìn bá ṣe àfáà nígbà míì náà, àfáà tí ń ṣe tó ṣe wàhálà lérí rẹ̀ tó wá ṣàbòsí fún un, tó bá ní Ọlọ́run mú ọ, Ọlọ́run ó lè ṣe kí ni sẹ́gun kílẹ̀ pé bẹ́ẹ̀ náà
wọ́n bá bẹ àwọn àfáà ká má ṣe pé
káfà máa alákọ̀ọ́ ẹ má ṣe pé àwọn ọmọ kí wọ́n máa ṣe.
ká má bọ́ Bẹ́ẹ̀ni.
Ọmọ ọmọ kékeré máa ṣe ọmọ òwe ò lè ọmọ kékeré ò lè mórí jẹ kó sì kí ni o, kó má rà lọ́wọ́. Kò sí ọmọ kékeré ó sẹ́, ọmọ kí wọ́n sẹ́, àmọ́ tó dá fàfà ní kókó sí kí ni o, kó kó ẹnu rẹ̀ dání. Àdúrà ní kéèyàn ṣe. Ẹ wá ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà yẹn, Ọlọ́run ń ṣàánú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà Saudi gẹ́, wallahi alazim. Àdúrà báyìí
ẹ̀yin kéwú lọ́dọ̀ wọn.
Ẹ̀rí wọn mọ̀ ní pé bákan lọ́ọ́ fi gbogbo nǹkan báyìí. Ẹ̀rí àwọn tíra míì tí wọ́n kọ gan-an. Wọ́n lè ní pé wọ́n tọ́ ibẹ̀ ẹ̀mí, wọ́n ní pé wọ́n ní asallahu al-karim ọbẹ̀ al-arsh karim an kí ni o, wọ́n ní an yurshidaka li ta'atihi. Àwọn kan wà pé kọ́lọ̀ kó tọ́ sọ́nà, an yurshidaka li ta'atihi.
Àwọn àdúrà ńláńlá ńláńlá
níbi ìtẹ̀lé àṣẹ rẹ̀. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ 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 nínú àwọn tíra àwọn àbáwọn wọ́n yìí sábà ṣe pé. So tí mo fi lọ ni pé àlùbáfà lè òye lè ṣe rírí àlùbáríkà lọ́tọ̀dọ̀ àfáàyàn lọ́tà pé yẹn náà ń wa ìwà tó dáa téèyàn tó bẹ́ àdúrà ní ọlọ́ba àdúrà àwọn tó bá jẹ́ ní dáadáa tí wọ́n yé jàrá mú, ọlọ́ba sábà máa ń gbàdúrà Ọlọ́ba máa ń gbàdúrà wọn.
wọn. Máa ń gbà.
Bí a sábà fáwọn sábà nígbà àbí ọkọ sí ọdẹ lọ́tọ̀lá wà bá ní Muhammad sallallahu alaihi wa sallam. Wa nabi ó ní Allah ali an yaj'ala ní mustajaba da'wa bá ń bẹ lọ́run kọ́lọ́n kó tẹ̀ sí mi lẹ́nu tó yẹ pé tó bá ti ń gbé tí wọ́n sára kó sì máa kọ́lọ́ sí ma ní àmì kó sì máa gbà.
tí n bá ti ń ṣàdúrà.
Fún ànábì fún ànábì ní atib ta'amaka takun mustajaba da'wa. Tó jẹ́ kí oúnjẹ tó máa jẹ ọjọ́ oúnjẹ tí ó dá oúnjẹ aláàlí, Ọlọ́run ó ṣe kí ni o, Ọlọ́run máa gbàdúrà rẹ̀. Tó pé ìgbà míì àwọn àfáà mi tó pé Ọlọ́run sí wọn bá tó bá kéwú lọ́dọ̀ wọn tó sì ṣe pẹ̀lú dáadáa pẹ̀lú wọn tó lò lórí wọn, ṣàdúrà fún wọn, Ọlọ́run gbà tó kó wọn náà ṣe ọ̀rá yẹn máa ń ra àlùbáríkà pẹ̀lú wa.
tó ṣàdúrà fún
Tó pé tó gbé mẹ́lú mi.
So kì í ṣe pé pẹ̀lú owó.
Pé pèsè lówó.
Pé ẹ mú owó àlùbáríkà.
Ọ̀rà ó sì ṣe
ẹ ṣàdúrà wọn fún wọn lọ́fẹ̀ẹ́, òun náà là ń kà yá bẹ́ẹ̀ kọ́.
Ànábì sallallahu alaihi wasallam bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. So barakallahu laka wa alayk. Ànábì ní pé àlùbáríkà Ọlọ́run ọba kó máa jẹ́ títí ẹ̀ laka láàmul istihqaqi àbíkọ́ pé láàmul ikhtisas kó máa jẹ́ ti yín. So ẹ bá wọn wípé ọkọ àti ìyàwó ń gbà wọn, wọ́n ní bùkátà sí àlùbáríkà Ọlọ́run ọba. Nítorí pé àlùbáríkà ni pé àwọn àzíyáda, àwọn oore kan, àwọn nǹkan tó yẹ pé nǹkan ìbùkún tí kìíní ọmọ tó gbèrú sí.
àti Téèyàn ràn kàn àti téèyàn ràn kàn nínú oore Nínú ìgbéyàwó yẹn kó máa jẹ́ téèyàn.
wọ́n sọ kó máa jẹ́ ti yàn. Kó ṣe kó ṣe fún yàn. Ẹ bá wọn. Ànábì tó wá dákẹ́ mi, ó tún wọ́n ní wa baraka alayk. Ẹ pé wa baraka alayk pé àlùbáríkà Ọlọ́run ọba tó wá ní kó tún wá máa wá wà lérí yín náà. So kó àlùbáríkà Ọlọ́run kó tún máa wà lórí yín, kó máa sọ̀kalẹ̀ lé yín lérí. Pé àwọn àdúrà méjì yẹn Ó ga.
ó ga.
Wípé ìgbéyàwó wàláhì àpẹẹrẹ dáadáa ìsẹ̀mí rẹ ni. Ìsẹ̀mí tó pé yàn máa ran kan tó nídìí kéèyàn béèrè àlùbáríkà Ọlọ́run ọba ni. So súnà táwọn sọlá sọ máa ń ṣe pé gbọ́kọ̀ àti ìyàwó bá ti wọ́n pé wọ́n fẹ́ra wọn tán so igi báyìí, wọ́n ti wọ́n ṣe wàlímà tán bẹ̀rẹ̀ sí ní jẹun ní barakallahu laka wa alayk. Ànábì òtún wá ní dákẹ́ wọn ni wa jama'a baynakuma fi khayrin. Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlọ́kùn tó wá bá kó jama'a baynakuma fi khayrin, Ọlọ́run kọ́ bá wa kó ní Dáadáa àwọn oore oníran àwọn oore tó kò sí kíni kó kó jọ fún yín.
Dáadáa.
Sallallahu alaihi wa sallam. So wọ́n àdúrà yìí ni wọ́n fẹ́ ká bá lọ síbi ìyàwó wàlímà.
Ká máa ṣe Fọ́kọ àtìyàwó.
ká máa ṣe fúnra wa. Wọ́n ti wọ́n kọ́ ìyàwó barakallahu laka wa alayk, barakallahu laka wa alayk. Ká máa ṣe fọ́kọ ìyàwó tá a bá jóbìnrin ká bara wa lọ́wọ́ lọ́wọ́ àwọn tá a jóbìnrin káwa tá a jọkùnrin káwa ní sẹ́kìnì o, káwa náà bara wa ní ọwọ́. Ìyẹn tó nìkan nínú àwọn ọ̀nà tọ́lọ̀ tó máa fi ń sẹ́kìnì tó máa fi ń pẹ ẹ̀ṣẹ̀ rẹ ni.
Tó túmọ̀ sí pé mo ti kẹ́kọ̀ọ́ nípa marriage, kọ́lá ti ṣe counseling, kò tán síbẹ̀.
Ọ̀tọ̀ síbẹ̀ o.
Ní pé àdúà ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì púpọ̀.
Kọ́dà ẹni tó yẹ ti pẹ́ pé ó nímọ̀, ó mọ nǹkan tó yẹ kó ṣe nínú gbèsè ayé lọ́kọ-láya, ẹ̀ka tó rí pé yóò máa tẹ̀sẹ̀bẹsẹ̀. Kí ni ń fa bẹ́ẹ̀? Àìgbọ́kànlọ́ Ọlọ́run bá, àìṣe àdúrà tó yẹ kéèyàn ṣe Gẹ́gẹ́ bá níbo Muhammad sallallahu alaihi wasallam wọ́n sì gbé kalẹ̀.
Kéèyàn ṣe bẹ́ẹ̀.
Ẹtú kalẹ̀ kan sí tó yẹ sódà àwọn tó wà nílé náà wọ́n lè mú un bẹ́ẹ̀ pé níjọ́ gbéyàwó àwọn Àwọn gbólóhùn tá à ní jẹ́ kó máa já lẹ́nu wa ni.
Lọ́tẹ̀ ẹ̀ máa ń ṣe fọ́kọ àti ìyàwó. Wọ́n ní pé ká ló pé barakallahu laka.
Barakallahu laka.
Wa baraka alayk.
Wa baraka alayk.
Wa jama'a baynakuma fi khayr.
Wa jama'a baynakuma fi khayr.
Lẹ́ẹ̀kan sí barakallahu lak.
Barakallahu lak.
Wa baraka alayk.
Wa baraka alayk.
Wa jama'a baynakuma fi khayr.
Wa jama'a baynakuma fi khayr.
Wa Nabi sallallahu alaihi wasallam àdúrà tí máa ń ṣe fáwọn lọ́kọ láya ni yóò ṣe àwọn tó àwọn obìnrin ó ṣe fún ìyàwó, ọkùnrin náà tó bá jẹ́ pé ó jáwọn èèyàn rẹ̀ tó súnmọ́ alásùnmọ́ rẹ̀, òun náà ṣe àdúrà tó náà ṣe fún wọn náà ni. Ẹgbẹ́ fẹ́ ká change the way òní barakallahu laki wa alayki wa jama'a baynakuma fi khayrin. Ló sì tó ó mi pé ó fi olùdọ̀míru tó yẹ pé yóò jẹ́ ti ọkọ. Pápákọ̀ ni barakallahu laka, pápákọ̀bìnrin ni barakallahu laki, tó wa alayka ọkùnrin, wa alayki fún obìnrin, wa jama'a baynakuma fi khayrin. Ẹ̀hẹ́ yìí wọ́n wá jẹ́ pé àwọn méjì ọjọ́ sẹ́kìlì o tó wá fi wàá ṣe àdásà fún àwọn méjèèjì kókó lọ́n kó tí ń jẹ́ oore jọ fún àwọn méjèèjì. Ààrẹ náà la máa rí ọmọ ìṣẹ̀mí ìfọ̀kànbalẹ̀, ìgbọ́ ara rẹ̀ Aziki.
Aziki. Tí wọ́n sọ pé ẹlòmíì lágbà ńgbà ó fẹ́ yàwó tán báyìí, bówó ṣe dénú, owó dénú.
Sì balẹ̀, ó sì wá dé bàbá bàbá fún òun kọ́ ni wọ́n ń sáré tẹ́lẹ̀ ni ọkàn sì wá balẹ̀. Àbí wọn ọ̀la ọkọ̀ rẹ̀ ń tọ́jú ẹ̀ fa. Kódà ìgbà wọn ni wọ́n ọ̀gbọ́ báyà ká fún ọ̀jẹ̀ ká fún nílá báyà kọ́ ọmọ ẹ̀kọ́ fún lọ́mọ kọ́ ọmọ sọmọ ọ̀dọ̀. Tòkè wọn mọ̀ pé wá dọ́dọ̀ rẹ̀ yóò rí nǹkan tó dáa jẹ, ebi ò ní máa pa. Torí tún fẹ́ kọ́ tó dáa kọ́ pé ẹ̀jẹ̀ kí lè máa wọ ẹ̀fún ní nítorí kó máa tẹ̀lé wọn lọ.
Tó máa mú lọ.
Kó máa mú lọ, kó máa sọmọ ìyàwó rẹ̀. Wọ́n sì fi sílé ìwé, wọ́n fi sílé kéwú, wọ́n sì tọ́jú ẹ̀ lóòótọ́. Ẹ̀hún náà ọmọ wá sọ́dọ̀ àwọn òbí rẹ̀ lọ́wọ́ rẹ̀, ah, alhamdulillah. So àmọ́ nígbà tó wá tó máa wá darí tó délé tó wálé tó wá rí jàlàjàlà bí àkísà sẹ́yìn nìsín tí gbogbo ọrùn ẹ ti
Mo ní lọ́sàn-án yìí ní tó ní ṣe pẹ̀lú nǹkan báyìí ni a fi ṣe kútúbà. Mo wá mẹ́ńṣẹ̀ kínní kan, èmi gan ọmọ bó ṣe wá sọ́kàn mi, àmọ́ ọ̀rọ̀ yẹn lágbára. Èmi gá sọ tán, ẹ̀rù bà mí. Kí ni ọ̀rọ̀ yẹn náà ni pé ẹ̀rí ọmọ mi ó sì yàwó tán, ó ti lọlé ọkọ, yóò wá padà lọ sílé wọn, bóyá lọ kí wọn ní àbọ̀ lọ sí kí nǹkan. Àwọn fámìlì ìyàwó wọn á wò pé á bá a ṣe rìlíìsì ọmọ yìí fún ọkùnrin kọ́ yìí.
Ló dé báyìí.
Abẹ́gẹ́ wọn ò rí ojú rẹ̀, ojú obìnrin, ojú ọmọ mi ò kò wọnú, wọ́n yóò ti sunkún.
Bẹ́ẹ̀ni. Orí fọkànbalẹ̀ nù.
Kódà obìnrin mi wà, especially àwọn tẹ́ tó ń lo nìkọ́ọ̀bù yẹn nígbà míì, tẹ́ pé sọ pé kò sí ojú yín, kò sí ojú rẹ̀ fún yín, ẹ̀ lè mọ bó ṣe ń lọ. Tóbìnrin mi bá sí ojú rẹ̀ fáwọn òbí rẹ̀ ni wọ́n sọ àwọn pé
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Àbí kán rí pó ti rù wọ́n fún ọ lóúnjẹ ni.
Ẹ jẹ́ kí bàbá ìyàwó kan ní nígbà tá a fún táyé fún ọ táyé fún ọ táyé fún sẹ́mo ṣe rí ni. Àwọn ní kíní kan àwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí ní sọ yálà yẹ wọn náà. Àwọn bẹ̀rẹ̀ sí ní bàbá pé bẹ̀rẹ̀ sí ní bàbá ń jọ́nà yìí. Tó pé ìmọ̀ sẹ́yìn mẹ́gbẹ́ ẹgbà míì náà ẹ pé ọ̀tọ̀ ni bí wọ́n ṣe ra kan
pé kínní yẹn bẹ́ẹ̀ ni.
Tó sì ní sẹ́kìnì.
Wàláì ẹlòmíì wà báyìí, bóyá especially àwọn tí wọ́n máa fẹ́ yàwó ẹlẹ́kejì yẹn, wọ́n rò pé àwọn ti capable, wọ́n sì capable tó tọ́, but ó fẹ́ tán báyìí, nǹkan kan change ni. Ẹ̀sùn rí pé àwọn obìnrin oríṣiríṣi ni wọ́n máa ń sọ pé ìyàwó tó fẹ́ ẹsẹ̀ rẹ̀ ò dáa, kí ni gbogbo eléyìí ó tako súnà anábà Muhammad sallallahu alaihi wasallam. A gbọ́dọ̀ máa sọ nǹkan bá ìgbà lè change, even time tá ń lò lọ́wọ́ yìí, ká mọ̀ pé Ọlọ́run ló mú wa bẹ́ẹ̀. Ọlọ́run tó mú time wa yóò tún mú ìtútù dáa ju eléyìí lọ nígbà mọ́. So gẹ́gẹ́ bí mo ṣe wá sọ lẹ́ẹ̀kan yẹn pé obìnrin mi lè délé wọn, wọ́n wò ó pẹ̀lú pé ah, wọn tọ́jú ọmọ yìí dáadáa ni, ẹ lọ pọ́kọ rẹ̀ wá láti mo ṣe rọ́mọ mi yìí kíní kan.
Ó sì nígbà tó fẹ́ mú o bó ṣe rí ni bó ṣe wá rí bí ó ṣẹlẹ̀ ẹ fọ ọ fún lóúnjẹ ni.
Ìmí wa Ìmí wa wà tó yẹ pé yóò dé ilé wọn báyìí, àwọn òbí rẹ̀ gan wọ́n tún máa tún wò ní pé ẹ́ wọ́n tún máa ṣàdúrà fún ọkọ rẹ̀ pé ẹ mọ̀ kán bá Kí wàá sọ ọkọ nìkan ni wọ́n tún máa ṣàdúrà fún ọ, tó bá tún rí bàbá rẹ̀, wọ́n ní, "Ah, ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ disappoint wa."
lọ́kàn balẹ̀ ni. Ọlọ́run ní dààmú Bẹ́ẹ̀ ni, ṣeun gan.
So eléyìí Eléyìí jẹ́ wáàsí gbogbo àtàjọ́dọ̀ lọ́kùnrin.
Ọlọ́run wà pẹ̀lú yín o. Ká mẹ́mìí pa afẹ́ tọ́jú àwọn ìyàwó wa.
Tó bá fún wa níyàwó, ká tọ́jú wọn dáadáa.
Ká sì gbé wa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, wallahi.
So gbogbo àdúrà tá a kà lónìí òní máa ń ṣiṣẹ́ lára ọkọ ìyàwó, yóò ṣiṣẹ́ lára ìyàwó náà. So ká mọ̀ ọ̀ndàrẹ́tì àdúrà nábì ní jawami kẹlmi tó yẹ pé ó máa kó gbogbo nǹkan tán, kò sí nǹkan téèyàn ń béèrè nínú àlùbáríkà nínú ìyàwó tí èèyàn ní rí níbi àdúrà tá nábì kọ́ wa yìí.
Kálímì.
Àbí Ọlọ́run bá kó mọ́ ṣe ní ìrọ̀rùn fún wa. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ fún wa, àwọn tí wọ́n ń gbẹ́tò wa yìí, àwọn ń get feedback lóríṣiríṣi. Wọ́n wá ń jẹ́ kó yé wa pé program yìí kò yẹ kó mọ lórí rédíò, pé ó yẹ kí a níbi tí a ti mọ pàdé, tá a ti mọ ní direct impact lára àwọn àwùjọ wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ṣé mo pé ẹlòmíì nìsín ó ti kó sínú marriage tó kó sí, kò ríra rẹ̀ yọ mọ́, yóò máa dù ú sọ́tún dù sósì. Àbí Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń fèsì problem kan ọ̀jọ́ dà, kọ́lọ́n kó bá wọn yanjú rẹ̀. Àmọ́ ibi táwọn sọ̀rọ̀ lọ ni pé wàláhì, àwọn tí ò tí ì fẹ́yàwó, àwọn tí ò tí ì lọ́kọ, wọ́n ní yàláyà opportunity tí wọ́n bá lè gbọ́rọ̀ ànábì tá à ń sọ yìí, ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam tí wọ́n sọ pé wa khayru umuri dini ma kana sunnatan wa sharru umuri muhdathatul bada'i. Sunna ànábì sallallahu alaihi wasallam la gbọ́dọ̀ fi ríra wa. Gbogbo àwọn tí ò tí máa rí nísìnyí,
Ká fi pilẹ̀ ilé wa.
Ká bring wọn up lọ́nà dáadáa. Even mọ́sáájú lọ́dọ̀ tiwa, àwa ti bẹ̀rẹ̀ rẹ̀ lóṣooṣù. Àwọn ọmọ kéékèèké gan àti ní ẹni tí ó bá wọn sọ̀rọ̀ bóyá lórí nǹkan kọsẹ́ ni, lórí kíní ni à ń ṣe. Even next week á ṣe kan. So èyí tá a fẹ́ ṣe yìí pé kódà kó jẹ́ pé ẹ̀kan lóṣù láàmú pàdé, táwọn dára lẹ́kọ̀ọ́, táwọn gbé àwọn àfáà kọ̀ọ̀kan wá pé káwọn bá wa sọ lórí topic kọ̀ọ̀kan nípa ìgbéyàwó. Èyí ni ó mọ prepare àwọn ọ̀dọ́ táàtún mandate wọn pé ẹ gbọ́dọ̀ má judge.
Kọ́dà ní tí àwọn èèyàn kọ̀ láti fi kújọ 5, òun náà wà bẹ́ẹ̀.
Yóò jàǹfààní, yóò jàǹfààní bẹ́ẹ̀. So àti iṣẹ́ rí bí tí problem wà ní pé ta ló fẹ́ mú gangan níyàwó, ta ló fẹ́ mú lọ́kọ. Àwọn gbọ́dọ̀ mọ̀ yẹn, ibi tí problem tí kọ́kọ́ ń ṣẹlẹ̀ nìyẹn. So a fẹ́ gbé program yìí kalẹ̀, kọ́lọ̀n kó ṣe ní ìrọ̀rùn fún wa. Gbogbo àtẹ̀ ń gbọ́ wa, ìgbà táwa bẹ̀rẹ̀, á jẹ́ kí a mọ̀, inshallah, kọ́lọ̀n kó ṣe ní ìrọ̀rùn fún wa. A bọ̀ sí second segment báyìí tí Ustaz Abdulsalam Aladodo tó mọ̀ bá wa sọ̀rọ̀ lórí ìwé Halal Sex and Intimacy. Kọ́lọ̀n kó ṣe ní ìrọ̀rùn fún wa. Gbogbo àtàbá ní béèrè tá a fẹ́ bi wá, tó bá ti tó time tí a ṣe ojú òpó lẹ̀, ẹ dákun, ẹ jẹ́ ká pè wọlé. Tá a bá dẹ̀ pè wọlé, ẹ jẹ́ ká make sure pé ọ̀rọ̀ tá a sọ tá a fi dá sétò táwọn èèyàn jàǹfààní bẹ́ẹ̀ náà ní ká sọ, àbí question tí a béèrè pé tá a bá dáhùn rẹ̀ tán, gbogbo àná ni a ṣàǹfààní bẹ́ẹ̀, òun náà ní kí a béèrè. Kọ́nà kò ṣe ní rọrùn.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọ̀rọ̀ ìkẹ́ àti kẹfún ànábì sallallahu alayhi wa sallam, àtàwọn aráàlú, àtàwọn sàhábà rẹ̀, àtàwọn tá à ń gbìyànjú lójú ànábì sallallahu alayhi wa sallam náà tí dọjọ́ gbìyànjú alkiyama. Akí àwọn afárá ní bá sọ̀rọ̀ látàwọn àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún dáadáa fún wa. Naam, ní ìtẹ̀síwájú pẹ̀lú tí a ń sọ nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ àti oyún, báwo ni ọkọ àti ìyàwó ṣe ṣe láàrin ara wọn nígbà tí ìyàwó bá ń bẹ nínú oyún lórí ọ̀rọ̀ oníbálòpọ̀ dé. Àwa ṣàlàyé fún wa pé oyún tọ́lọ́run bá àlékẹ́lá máa ń bùn obìnrin, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ tí máa ń gbà yọ wá. Ẹlòmíì látìgbà tí oyún ti wà lára rẹ̀ títí títí tí ó fi sọ, kò ní rí ìnira kankan. Tó bá yẹ lẹ́yìn pé ìnira pé ara rẹ̀ wúwo, ẹ̀hẹ́n yí lọ, kò ríbi yí lọ yí bọ̀ dáadáa mọ́. Ẹlòmíì sì ń bẹ̀rẹ̀ kó rí ara ẹ̀ ní ó wà títí tí ó fi ṣe kíni, títí tí ó fi bímọ.
Tí ó fi bímọ.
Ẹlòmíì sì ń bẹ̀rẹ̀ yẹ pé ayé wọn ti àtọ́ hospital kan bọ́ sí hospital mi ni. Ṣàwájú pé yóò wá rí pé àwọn ọkọ lásìkò gbà wọn táwọn ìyàwó wa wà nínú oyún, Ká bẹ̀rù Ọlọ́run ọba àlékiọlá, ká ṣe sùúrù, ká má fara ni wọ́n, ká ṣe dáadáa pẹ̀lú wọn, ká tọ́jú wọn dáadáa.
Ká ṣe sùúrù.
Ẹni tó máa sọ pé kíyàwó rẹ̀ wá sáńtínátà, kó gbìyànjú, kódà tí ò bá lè bá a lọ, kó gbìyànjú gbogbo tí ó fi rọrùn fún un.
Kí ni òní jẹ́ ó lè bá a lọ, bàbá?
Tó tó bá tiẹ̀ nítorí ká fi ẹ̀sùn sílẹ̀ torí iṣẹ́ rẹ̀.
Àbí tó bá bọ́yọ̀ wà nílùú mi.
Bóyá torí iṣẹ́ àbí torí ìlú mi àbí nǹkan kan pé kò ráyè tẹ̀lé lọ.
Ẹlòmíín wá wà tó yẹ pé kò gbéyàwó rẹ̀ fantinata lẹ́ẹ̀kan rí, kò lọ rí, owó ló sì fún lóyún.
So ká ṣe é lọ́nà tó jọ wípé yóò rọrùn fún wọn. Ẹni tí ò bá bá a lọ náà torí ìdí kan tàbí kejì, ó fún un lówó tó bá fẹ́ lọ. Tó bá ní pé wọ́n ní káwọn rògùn, wọ́n ní káwọn ṣe nǹkan, káwọn ṣe nǹkan báyìí, ọkùnrin mi máa sọ fún ìyàwó rẹ̀ pé ẹ ṣèbí wọn náà lélẹ́yìí, nǹkan kò sí ọ̀nà, ara rẹ̀ ò gbóná, ara ọ̀kan wá ní wọ́n ní kẹ́ rògùn, wọ́n ní kẹ́ ra gbá, kẹ́ ra wo, kí ni tẹ́ ra àti nǹkan kò sí ọ́. Àwọn tí wọ́n sì àwọn dókítà tó sì mójútó wọn mọ̀ wípé obìnrin ó nídìí láti lo nǹkan báyìí, torí pé gbà mí bẹ́ẹ̀ pé ọmọ tẹ́lómi ò bí gan yóò ní àwọn ààyè kan lára rẹ̀ látàrí wípé èyí tí ìyá rẹ̀ tó yẹ kó lò ńgbà tó wà nínú oyún Kò rí tọ́jú dáadáa.
kò rí tọ́jú dáadáa.
Àwọn oògùn tó yẹ kó lò láti fi strengthen ọmọ yẹn Yóò wá affect ọmọ nígbà tó bá bímọ tán.
affect ọmọ.
So ẹni tí ò bá wá tọ́jú ìyàwó rẹ̀ nígbà tí ìyàwó rẹ̀ wà nínú oyún, báwo ni irú ẹni bẹ́ẹ̀ ó ṣe wá ṣe lẹ́yìn ìgbà tí ìyàwó rẹ̀ bá bímọ tán? Ṣe wọn pé a sọ ní lọ́sẹ̀ tó kọjá lọ pé àwọn kan àtọ́ pé tí àwọn bá ti lóyún báyìí, wọ́n sá kó lè ní. Ó dìgbà tó bá gbọ́ pé ó bímọ kó tó dé. Irú ẹni tó wá lè sá kó lé nígbà tí ìyàwó lóyún òun, ìtumọ̀ ẹ̀ náà ni pé tí ìyàwó bá bímọ tán gan, kò ní jòkó ńlé, torí pé n tí máa ń ṣẹlẹ̀ lẹ́yìn ọmọ bíbí ó tún la tí máa ń ṣẹlẹ̀ sára obìnrin, ó tún lágbára ju tí máa ń ṣe wọn lọ́ngbà tí wọ́n bá wà nínú oyún. Ìgbà àwọn lẹ́gbọ̀ọ́ pẹ̀lú mi tí ò rí tọ́jú dáadáa yóò máa ní postpartum depression. Ẹlòmíì lẹ́yìn ìgbà tó bá bímọ tán yóò máa sunkún ẹkún àsùndákẹ́ látara ìnira tí ń rí nípa pé bóyá ń fọ́mọ lọ́yàn ni àbí kò rẹ́ nìkan kan ràn án lọ́wọ́ ni.
Kọ́lọ́n bá wa san àwọn ìyàwó wa, àwọn ìyá wa Kọ́lọ́n kó bá wa san wọ́n lẹ́san gbogbo ìnira tí wọ́n ti rí àti tí wọ́n tún máa rí, kọ́lọ́n kó fi fún wọn lálùjánnà.
kó bá san ìyàwó wa, kó bá san àtàwọn ìyàwó wa náà. Àmín, àmín, àmín. So gbogbo àwọn ìnira tí ó máa wá, tí ó máa ṣẹlẹ̀ fáwọn obìnrin wa tó ń bá wà nínú oyún àtìgbà tó ń bá bímọ tán yìí, káwọn ọkùnrin ká dákun lórí tọlọ́run Ọba, ká prepare fún, ká sì ṣe sùúrù pẹ̀lú wọn, ká sọ̀rọ̀ tó dáa sí wọn, ká má kanra mọ́ wọn, ká sì ṣe dáadáa pẹ̀lú wọn.
Ká ṣe sùúrù pẹ̀lú wọn.
Látara dáadáa tá a bá ṣe pẹ̀lú wọn ni Ọlọ́run Ọba àlékè ọlá ó fi ṣe kí ni, yóò fi síjú àánú wà wá náà. So eléyìí wọn lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ wọn. So tíyàwó bá wà nínú oyún yìí, kò sí tó burú nínú pé kí ọkọ kó ní bùkátà sí ìyàwó rẹ̀.
Kó súnmọ́.
Ẹnìkan kò ní ṣe bí saint. Gbogbo ẹni tó ti lóyún rí, tó ti bímọ rí náà ló mọ̀ pé lásìkò wà táwọn bá ń bẹ nínú oyún, àwọn ọkọ òun ó sì tún fẹ́, àwọn ọkọ àwọn ó sì tún fẹ́ bá wọn lò pọ̀ nínú oyún. Gbàgbé pé ẹ̀tọ́ náà ní láàrin ara yín, kò sì sí nǹkan kan tó ṣe léèwọ̀ nínú ṣẹ̀ríà pé tó yàwó rẹ̀ bá wà nínú oyún ò gbọ́dọ̀ súnmọ́, kò sí ní tó ṣe léèwọ̀. So àmọ́ kọ́ Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé superstition. Torí pé àwọn kan máa ń sọ bẹ́ẹ̀.
Tí ìyàwó wà nínú oyún, ẹ gbọ́dọ̀ súnmọ́ o.
Kọ́dà àwọn tíra míì wà tí wọ́n kọ lórí ẹ̀.
Wọ́n ní ẹbí ọmọ tí ó dà lójú ẹsẹ̀ gbá ẹ̀sà ò eléyìí wọn kò sí, kò sẹ́rí kankan fún nínú ṣẹ̀ríà Ìsìláàmù yìí.
sẹ́rí fún ṣẹ̀ríà.
So ọkọ àti ìyàwó lè súnmọ́ wọn nígbà tó bá nínú. Kódà a rí nínú àwọn elétò ìlera tán sọ wípé lẹ́yìn ìgbà tí obìnrin bá lo oṣù 3 àkọ́kọ́ tán, first trimester rẹ̀, tó bá lò tán, oṣù 3 ẹ̀kejì tí ó lò ní, wọ́n ní nígbà náà tọkọ àti ìyàwó bá ń súnmọ́ra wọn nígbà náà, ó láwọn àǹfààní tí ó máa dà lára ìyàwó àti kọ́dà lára àti ọmọ tí wọn ètí ìbí gan. Débi pé
Àwọn nọ́ọ̀sì náà wọ́n máa ń encourage.
Débi pé wọ́n sọ pé ó láwọn fluid kan tí ó secrete tó yẹ pé yóò jẹ́ kí passage jíjáde ọmọ kó bá fi lè ṣe kíni, kó bá fi lè rọrùn sí.
Nǹkan tí wọ́n fún ọkọ.
Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, a gbọ́dọ̀ wá máa fi kanra sí. Ẹni tí ìyàwó rẹ̀ wà nínú oyún tó yún ìyàwó rẹ̀ ti heavy, tí ìyàwó wa ń sọ pé ara ní òun, dákun, ẹ sì ṣàánú òun, fi òun lẹ̀, ẹ jẹ́ ká fi lẹ̀.
Ẹni tó bá lára rẹ̀ ẹ súnmọ́.
Ẹni tó bá lára rẹ̀ tó fìgbà láyè rẹ̀ lẹ̀, ẹ súnmọ́. Ẹni tí ò bá fìgbà láyè rẹ̀ lẹ̀, a ti ṣàlàyé àwọn nǹkan míì tíyàwó lè ṣe, tọkọ àti ìyàwó lè ṣe láàrin ara wọn, tó jọ wípé ó fi mú ara ọkọ rẹ̀ wálẹ̀ tí ò ní ní ìdí pé kẹsì kínni kẹsì tí ń jẹ́ ìbálòpọ̀ gangan.
Tẹ́ ẹ lè máa ṣe. Àti ṣàlàyé rẹ̀ síwájú.
So ẹni tó bá jọ pé wọ́n wá fẹ́ ṣe, wọ́n fẹ́ jọ lájọṣepọ̀ nígbà tí ọ̀rẹ́ wà nínú oyún, èyí lára tí wọ́n tún gbà wá níyànjú náà ni wípé irú ọ̀nà tá a gbà bára wa lò pọ̀ nígbà tí ẹ̀wà bá wà nínú oyún, ká kíyèsí dáadáa, ká kíyèsí dáadáa, ó ṣe pàtàkì. Torí pé tá a bá gbàgbé, a ti discuss àwọn ọ̀nà tọkọ àti ìyàwó lè gbà súnmọ́ra wọn nígbà tó bá wà nínú oyún, oríṣiríṣi styles tí wọ́n lè explore nígbà tí wọ́n bá jọ wà papọ̀. Àmọ́ tóyún bá ti wá dé, ó láwọn style kọ̀ọ̀kan tó jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ ṣe kínni, èèyàn gbọ́dọ̀ dábàá pé èèyàn fẹ́ ṣe kó bá fi lè má kó ìnira bá ìyàwó rẹ̀ tí ń bẹ nínú oyún ni.
Ẹ má dán wò.
Tó bá ti kó ìnira bá, ìnira ti dé bá wọn náà nù.
Nọ́mbà tẹ́ mo bá wa pè sí òun náà ní 6975, 09072386975. Àwọn topic méjèèjì tí à ń tìrìtì lọ́wọ́ bẹ́ẹ̀ látòrí hadith tá a ti kà lónìí nípa pé Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó kọ́ wa ní àdúrà tá a máa ṣe fún ọkọ àti ìyàwó. So àwọn issues méjèèjì yìí, àwọn ni à ń treat pẹ̀lú kẹtó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ nínú oyún pẹ̀lú àwọn ìyàwó wa. Now.
Assalamu alaikum.
Well, network.
Network.
09072386975 náà ni nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí. Now.
So bákan náà, lára tí a gba àwọn obìnrin wa níyànjú, òun náà ni pé nígbà tí wọ́n bá wà nínú oyún, oyún níní, ẹni tọ́lọ́run bá ní kí oyún níní rẹ̀, tọ́lọ́run ní kí ó rọrùn fún, tí ò bá nira dé, kò sí tó burú nínú ká tún ara ṣe fún ọkọ wa nígbà tá a bá wà nínú oyún ni.
Má dẹ̀ra lẹ̀.
Ká má lo oyún as an excuse láti, bó tilẹ̀ jẹ́ pé ó tó lẹ́xcuse náà ní tòótọ́, so ti yé, àmọ́ ká má lò ó as an extreme excuse láti fi dẹ̀ra lẹ̀, láti máa fi ṣe bó bá ṣe wà nínú ilé.
Àbí láti fi deny ọkọ wa ní.
Kọ́lá tóbìnrin mi bá lóyún, kò wá ní ṣe kankan mọ́ nínú ilé, gbogbo ohun tí yóò máa tutọ́ káàkiri.
Ìbálòpọ̀.
Of course, Ọlọ́run náà ló ní kó wá bẹ̀ fẹ́ lómi. Ìgbà náà lẹ́lòmíì ó bẹ̀rẹ̀ sí máa dọ̀tí inú ilé, kò ní mójútó inú ilé, kò ní ṣe.
Èwo ni ká máa tutọ́ sára ògiri?
So anywhere tó bá ti rí.
Instead, ọ ní water bottle àbíbò náà sí.
Salaam alaikum.
Alaikum salam kàkà.
Yes, sir.
Náà. Ẹ ṣeun. Náà.
Torí pé bá ìyá mi lóyún nígbà kan tó orí rẹ̀ ṣe iṣẹ́ bó ṣe wù. Àtàǹgbà tó bímọ tán, wàlá ẹni tó wà lẹ́yìn orí ó tó lọ fà. Tó dáwọn kìíní kan pè lára rẹ̀ bí àwọn ọmọ kankan tí ò lè wá lè ṣe kankan máa torí mo bí mo ń ṣe gbà ẹni tó mo tètè mọ́ náà dá sí.
Ah, ẹ ṣeun, jazakumullahu khairan. Ẹ̀rọ àwọn ọkùnrin tá à ń sọ ni. Ẹ ṣeun, jazakumullahu khairan. So eléyìí jẹ́ encouragement fún àwọn ọkùnrin náà pé tóbìnrin bá ń lóyún, àwọn iṣẹ́ kan wà tí wọ́n yìí lè ṣe. Ọkùnrin mi ò tún wá máa jágbe mọ́, yóò tún máa jágbe mọ́, kọ́dọ̀ ọkùnrin mi ò tún máa bù.
Ìwọ́n ti wá lẹ báyìí, lágbájá olóyún àti ẹ̀gbọ́n kankan, gbogbo ẹ̀ náà ní í ṣe.
Náà.
Náà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àmín. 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 Ẹ ṣeun gan. Náà. Ee. Náà.
Òní pé tí ó kọ àwọn obìnrin fún wọn bí àtọ̀. Àwọn kan sọ pé tọkùnrin bá ṣe wọlé báyìí bá gbóná tó bá pàdé pẹ̀lú obìnrin, òní tí wọ́n bí àfin. Kí ló ní òun ló máa fi wá?
Pé tára ọkùnrin bá gbóná àbí kíní kan pé yóò bí ààfin, but ẹ jẹ́ kí ẹ mọ̀ pé ara àwọn superstition.
Na superstition ni. So ìbéèrè nípa ìbéèrè títa lákọ̀ọ́kọ́, ọ̀nà tó gbà rọrùn jù náà ni wípé kí àwọn méjèèjì kí wọ́n fi ìhà lélẹ̀, òun náà ni ọ̀nà tó gbà rọrùn jù fún wọn. Ẹ̀hẹ́n, so bó ṣe wà nìyẹn, ọkùnrin ò lè wà lókè, yóò fara ní, bẹ́ẹ̀ náà ni kò lè wà nísàlẹ̀ náà, ìyàwó náà yóò ìnira ó máa bá wọn náà.
Ẹ̀yin náà dáa, ẹ̀yin náà dáa.
So Bẹ́ẹ̀ ni.
àbí?
So A ti ṣàlàyé rẹ̀, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àpá sọ nínú ìwé náà.
So kọ́lọ́n kò ṣàánú. Bẹ́ẹ̀ náà sì ni ìbéèrè nídáhùn sí ìbéèrè lẹ́ẹ̀kejì náà, superstition ni gbogbo ẹ̀, Yorùbá level lásán ni, wípé ẹni tó kọ àjẹbá súnmọ́ra wọn láàrin ní lọ́sàn-án, ó bí àfín, àbí nígbà táwọn ọkọ bá gbọ́dọ̀ lọ àbí nǹkan kan. So gbogbo àwọn kan yẹn kò sí tí ń jẹ́ bẹ̀rẹ̀ nínú ẹ̀sìn.
Kò sí tí ń jẹ́ báwọn.
Ọlọ́run bá lè jọ láṣẹ wọ́n fún wa ká lè mọ wọlé tọ̀ wọ́n lásìkò tó bá wù wá, tó bá kọ̀ wá lọ́rùn. Lókùngbà téèyàn ò bá ti ṣe kíni, téèyàn ò bá ti gba ibi tọ́lọ́run ní ká má gbà wọlé, téèyàn ò bá ti gbà bẹ̀ wọlé.
Jazakumullahu khairan. Ibi náà láti sí lónìí pẹ̀lú ògùn Ọlọ́run. Subhanakallahumma wa bihamdik.
Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.
Ẹni tí mo ń kán wa lójú náà. Ẹni lè mú kán wa lójú.